Hello, ẹ káàárọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ni a bá yín. Ọ̀rọ̀ tó ń lọ la ní kí a mú wá fún yín, ẹ̀yin ará ilé ayé blog. Ẹ má bínú sí wa pé ẹ gbúrò wa. Facebook ni ó restrict wa. But gbogbo bó ṣe ń lọ lórí social media, gbogbo ẹ̀ là ń rí. Gbogbo ẹ̀ dá. Ọ̀rọ̀ tó lọ náà ni a ní ká tún fi tán yín létí. Gbogbo ọ̀rọ̀ Tani Olohun, bó ṣe mú, bó ṣe arrest ẹ, tí gbogbo àwọn àlfá Ìlọrin tó arrest ẹ láti ṣé ní Ìbàdàn ni, tó ṣà, ó dọ̀rọ̀ Ìlọrin tí wọ́n gbé, wọ́n ṣàgbé lọ court, táwọn kan ní kangaroo court, ìgbà kan kòkó síbẹ̀. Gbogbo nǹkan táwọn èèyàn náà sọ lórí social media, gbogbo ẹ̀ la gbọ́. Wọ́n tún ní freedom fighter àti former president aspirants, àwọn náà dìde, Sowore, pé àwọn náà dìde, wọ́n tún pe bàbá wa SAN, wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn kan ní àárín àwọn Mùsùlùmí, wọ́n tún bú bàbá yẹn. Gbogbo bí ẹ ṣe ń bọ́rọ̀ ìlọ̀, bẹ́ ṣe ń tì, all is well, but kẹ́ rántí pé àwọn kan, àwọn ẹbí kan, àwọn relationship kan, they are Muslim, they are Christian, àbí oníṣẹ̀ṣe ló bá ṣe. Tẹ bá dẹ̀ carry, tẹ bá ń ṣe bẹ́ ṣe ń ṣe lọ yìí, ó máa bring a lot of hatred. Consequences tó máa bring kò ní dá. Ọmọ tí gbogbo wàhálà tẹ̀ ń ṣe tó máa bí kò ní dá. Gbogbo energy yín bẹ́ ṣe ń sáré kiri yìí, ó yẹ kẹ́ lò lórí nǹkan míì bí Nàìjíríà ṣe máa dà. Security Nàìjíríà, ẹ lọ mọ́ àwọn Boko Haram, ẹ lọ mọ́ àwọn tó ń jíyàn gbé, ẹ mú wọn. Àwọn tó ń jí nǹkan oníkan, àwọn tó tiẹ̀ tún lọ ń dá oko lóko tí àwọn tó ń kó màálù lọ síbẹ̀. Ẹ lọ bá wọn yẹn kẹ́ lè ṣan mọ́ wọn. Ẹ wá lè ṣan mọ́ nǹkan tó yẹ. Ṣé èèyàn ń jà fún Ọlọ́run ni? Ọ̀rọ̀ yẹn tí ẹ̀ yẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan because mo ti ní n fẹ́ really dá sọ̀rọ̀ yẹn mọ́. Because iyì kékeré takọ̀ rọra ṣe. Bẹ́ẹ̀ làwọn kan wọ́n ṣépè fọ́ta wọn. Wọ́n ṣe wọ́n mọ̀, wọ́n tún threaten ọ̀tá wọn. Mo kàn rẹ́rìn ni. Ẹ̀yin ẹ mọ̀ bẹ́ ṣe lè sọ̀rọ̀ séèyàn, but téèyàn bá sọ̀rọ̀ padà séèyàn àbí tó bá sọ opinion tiẹ̀, ẹ lè gbá sára, ẹ lè jà fún Ọlọ́run o, ẹ lè jà fún Ọlọ́run. Àwọn kan ló wà ńbẹ̀ lánàá, wọ́n lọ, àwọn kan ló wà ńbẹ̀ lẹ́nu, tó bá tó dọ̀la, àwọn kan ló tún máa wà ńbẹ̀ tẹ́yìn gan ò ní sí ńbẹ̀ mọ́. Ẹ ṣá ṣe rere, kẹ́ ṣe dáadáa. Anyway, ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo bó ṣe ń lọ, gbogbo ẹ̀ là ń rí, gbogbo ẹ̀ lè wò wò. Ìyá Àbẹ̀bí náà, wọ́n ní bí ṣe gbọ́ náà léni, tí wo full story yẹn, but bí ṣe gbọ́, wọ́n ní wọ́n ti release Ìyá Ọ̀ṣun, wọ́n ti release wọn. Wọ́n gbọ́ pé ẹni kan mú ìyá. At the end of the day, ṣé wọ́n release ìyá ni? Even tí ìyá bá lọ suffer gbogbo wàhálà tó ṣe lọ́hùn, at the end of the day, mo mọ̀ nǹkan tí ẹ ṣá fẹ́ prove, mo mọ̀ nǹkan tí ẹ fẹ́ prove. It's so pathetic. Bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí, ẹ ṣá ro tàwọn ọmọ ọmọ ọmọ, àwọn generation tó ń bọ̀, àwọn ẹbí, àwọn ará. Because hatred, hatred lè ń create, hatred, hatred, hatred burúkú lè ń create. Anyway, ẹ jẹ́ a gbọ́ nǹkan tí àáfàá wa ní láti sọ. Àáfàá Al-Hamid, nǹkan tó ní láti sọ sí àáfàá Ṣítù. Ó dà pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Tani Olohun yìí náà ni, tó sì ń fà. So mo fẹ́ kẹ́ fìdílé nǹkan, kẹ́ gbọ́ nǹkan tó ní láti sọ.
Saheed Shittu, where are you?
Àáfàá Saheed, Wọ́n pè yín, wọ́n ní kẹ́ yọjú o.
Where are you? Saheed Shittu.
Àáfà Saheed.
Ó là ń fi ọwé ta lọ lọ́hùn. Á fi ọwé ta lọ lọ́hùn.
Ẹ tẹ̀ dúró ná.
Mandala.
Gbogbo bó ṣe lè ṣan mọ́ Tani Olohun, ṣe bí Àáfà Saheed Shittu, wọ́n jọ ń bára wọn fà tẹ́lẹ̀ ní àwọn Muslim to Muslim. Àwọn kí ló ń pe ọkùnrin yìí ní emir tó wà Amẹ́ríkà yẹn, emir tí ó wà ní Amẹ́ríkà tó máa ń pe tó bá dé emir owó, emir owó wẹ̀ tọ́jà fà sáàgbù gbogbo àáfà tó bá ẹ kínní Ìlọrin wọn gan, wọn ṣe lọ gbé. How many times has he been to Nigeria? Wọn ṣe ní pé ó ń bú àwọn àáfà wọn, ipò ń defame character ọba Ìlọrin, wọn ṣe sọ pé ó ń bú, wọn ṣe arrest. Ó wá ṣe jẹ́ pé ẹ tẹ mọ̀ pé Nàìjíríà ló ń gbé, tí kò lówó, kò ní power, kò ní kankan, òun lẹ wá ń lè ṣan mọ́. And everybody ló ní right láti practice religion tó bá wùn. Tẹ̀lé àwọn káwọn oníṣẹ̀ṣe kan máa mí ní Ìlọrin. Wàhálà tẹ̀ ń dá yìí, Ọlọ́run jẹ́ ká apá yín kó ká, because hatred tẹ̀ ti create yìí, táwọn people bá máa fight back, Ọlọ́mọ ẹ̀ kó yà yín lẹ́nu. Ẹ ṣáà máa gbọ́, ẹ máa gbọ́ lọ.
Alàlẹ́ khairi kàfáìlì yìí. Ẹni ọba fi iṣẹ́ kan hàn yàn, ẹni ọba júwe iṣẹ́ rẹ̀ kan, júwe fún yàn.
Wọn lè lè sọ mọ́ àáfàá Shittu. Ẹ lè lè sọ mọ́ àwọn kinní
Wọ́n á máa kọ́ ládàálẹ̀ fún ẹni yẹn bí ẹni pẹ́ nìyẹn náà ṣiṣẹ́ rí ni. Saheed Shittu, níbo lọ wà? Ẹ dákun, ẹ bá ń pe arákùnrin Saheed Shittu yẹn, ẹ bá ń Afẹ́rí láàyè, afẹ́rí Saheed Shittu láàyè.
Àbá yín pè wọ́n, ẹ má worry. A máa bá yín pè wọ́n.
Afẹ́rí Saheed Shittu láàyè, ẹ bá ń pè wá. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà online.
Àbá yín wá àwọn kan.
Ẹ bá ń tag Saheed Shittu ní tí mo fẹ́ sọ yìí, ẹ bá ń tag ẹ̀. Program tí mo ṣe níjọ́ bíi ní last week, ó wọ Akínyẹmí ara rẹ̀, ọba ọgbọ́ orí inú mi dùn. Bá a ṣe fẹ́ kọ́ ọ máa rí program tá a bá ṣe nìyẹn nípa rẹ̀, kó o lè mọ̀ pé ìdàkúdà tó o dá sílẹ̀ nínú ẹ̀sìn yìí, táyé bá ń jáyé nìwọ́n náà ọmọ lọ́ọ́ máa jẹ breakfast yẹ. Táyé bá ń jáyé lọ́ọ́ máa jẹ. Ìwọ ló dá ìdákúdà alẹ́, ìwọ ló dá wàhálà alẹ́, ìwọ ni role model ọláàfin ọwé ta lọ́lọ́run Saheed Shittu. Ẹni tó ṣe worst ju títa lọ́lọ́run ṣe lọ. Ta lọ́lọ́run ṣe ń tó ṣe pẹ̀lú àìmọ̀kan ni, àìmọ̀kan ni ta lọ́lọ́run fi ṣe ń tó ṣe. Ṣùgbọ́n wọ ọmọ onímọ̀ nípa ń tó ṣe, títí ẹ burú ju ta lọ́lọ́run lọ. Títí ẹ Saheed Shittu, ẹ bá mi tag Saheed Shittu. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn fẹ́ kó gbọ́. Ọ lọ ṣe fídíò jáde, mo rí fídíò rẹ̀ níjẹta.
Àáfà Saheed wọ́n pè
Wọ́n á rí i pé àṣé èbú máa dùn wọn náà báyìí. Ọgọ́rọ̀ rẹ̀ tá a sọ ọbẹ̀ jáde, ọbẹ̀ sí ní forí bẹ́ wàá kà tó bá lọ forí gbé bábu àyà, ọlọ nìyẹn o, ọlọ nìyẹn tó bá lọ forí gbé bábu àyà. Àsọ̀rọ̀ lè dùn Saheed Shittu, so ọ̀rọ̀ lè dùn ẹ́ ládùúrú èpè tó máa ń gbé àwọn scholars nínú ẹ̀sìn iṣẹ́. Àwa ń sọ fún ọ pé ìwọ lọ dá wàhálà ilẹ̀ ọ̀fẹ́ gbà. Ẹni ọba kún ọ, ẹni ọba sọ fún ọ pé kì í ṣe ìwọ lọ dá alẹ̀, wàláì aláburú aláburú nírú ẹni bẹ́ẹ̀. Wàláì, ẹni ọba sọ pé Saheed Shittu pé kì í sọ lọ dá wàhálà tí ń bẹ nílẹ̀ yìí lórí bí wọ́n ṣe ń defame, tí wọ́n ń bú àwọn àgbààgbà nínú Islam, ẹni ọba sọ pé Saheed Shittu kọ́ ló dá alẹ̀, aláburú nírú ẹni bẹ́ẹ̀. Níbo ló ti bẹ̀rẹ̀? Ọdún ẹ̀ ló ti bẹ̀rẹ̀ náà. Ló fi já sí pé mandala alàlẹ́ khairi kàfá ìlìhí, ẹni ọba júwe iṣẹ́ rere kan fún yẹn pé iṣẹ́ rere o, múra sí máa ṣe o, wọ́n á máa kọ́lẹ̀ fún ẹni yẹn pé òun náà ṣiṣẹ́ rere ni. Ẹni ọba wa já sí pé iṣẹ́ aburú ló fi lẹ̀, orí pa aburú ló fi lẹ̀ tí àwọn èèyàn ti ń ṣe, á máa kọ́lẹ̀ fún òun náà pé òun náà ti ń ṣiṣẹ́ aburú ni. Gbogbo ẹni tó bá bẹ̀rẹ̀ sí ní defame àwọn Islamic scholar lẹ́nìí, a gbọ́dọ̀ máa dárúkọ Saheed sí.
Á máa attach orúkọ rẹ̀ mọ́. Kọ́ gbàgbé pé àní attach orúkọ Saheed Shittu mọ́ àwọn tí bá ń defame Islamic scholar lọ́la. Lópin ìgbà táyé bá ń jáyé, tí gbà bá ń jẹ́ gbà, láàmà attach orúkọ rẹ̀ mọ́ orúkọ àwọn tí wọ́n bá ti defame àwọn èèyàn. Ó ń forí bẹ́, ó wá ń sáré kiri, ó ń tutọ́ òkè òfojú gbà. Ẹ dákun, ẹ bá ń bí léèrè. Ẹ tún lọ wo fídíò tí Saheed Shittu ṣe ní bábí ìjẹrin. Ẹ lọ wo fídíò tó ṣe. Wọ́n pè yàn, ẹ dákun, ṣebí tí wọ́n bá pè yàn lórí fúnra ìrà yìí, ṣebí èèyàn máa pa ìfun rẹ̀ mọ́ ni? Tí wọ́n bá sọ fún wọn pé lágbájá o, elépè ní ọwọ́ máa ṣépè o, ọwọ́ á tún sọ fún wa pé ayé ẹni tó ní mo máa ṣépè ò ní dáa. Ṣé ẹ rí i pé ẹni yẹn ó ní ṣáìkó? Wọ́n sọ fún ọ pé elépè ní ọ máa ṣépè, ọwọ́ á ń sọ fún ẹni tí ó ń fi tó ń sọ fún ọ pé àwọn èèyàn máa pè ọ́ lélépè pé lágbájá elépè ni. Ẹni yẹn wá bọ̀ pé àláwọn èèyàn sọ pé elépè ní ọ máa ṣépè. Lójú ẹsẹ̀ náà ló tún wá sọ pé ayé ẹni tó ní mo máa ṣépè ò ní dáa. Àtọ́ fún Saheed Shittu pé ó máa di fèèmù, ọ máa ṣépè. Fídíò tí ó ṣe níjọ́ kejì, ẹ lọ wo fídíò yẹn, kẹ lọ gbọ́ àwọn gbáǹkọ́gbé èpè, àwọn defamation tí ń bẹ nínú fídíò yẹn, ẹ lọ gbọ́. Ká má lo fídíò míì gangan gẹ́gẹ́ bí ẹ̀rí fídíò tó ṣe. Ẹ dákun, ẹ máa bá mi tẹ love like, love like, torí àwọn tí wọ́n ń flag program yìí. Fídíò tí Saheed ṣe ní jẹrin àbíjọ́ wo ló ṣe, ó ti tó gan. Ìyẹn gangan lásán ti tó lẹ́rìí. Ìyẹn gangan lásán ti tó lẹ́rìí. Ìwọ ló lórí àwọn tí ń defame, ìwọ ló lórí wọn. Àṣàdà Foundation, Àṣàdà àbá àti ń ṣe tán ṣe program ní Àṣàdà organization yẹn, àbá yẹn náà tún ṣe program. Àwọn èèyàn pè wọlé lórí ẹ̀. Saheed Shittu, lọ gbọ́ comment tí àwọn èèyàn comment lórí rẹ̀, lórí program tí àbá wa Àṣàdà organization. Lọ gbọ́ comment táwọn èèyàn comment mẹ́. Èmi gangan náà comment. Lẹ́yìn ìgbà tí mo comment, Imam Paris náà comment tá a pè wọlé sórí program yẹn. Lọ́gbọ́n táwọn èèyàn sọ nípa rẹ̀. Ó kọ̀ rí ọ̀dà nínú Islam, ó nítan rè, ó kọ̀ rí ọ̀dà. Kò sí ntọ́fà tó kọ̀ rí òfin dáa ju èpè tó ń gbé àwọn Islamic scholars sẹ́, èpè tó gbé ọba àlọ́rin sẹ́. Ọlọ́fẹ́ correct àwọn èèyàn, ṣé dandan kó defame wọn kó tó correct wọn ni? Ṣé dandan kó gbé wọn ṣépè kó tó correct àwọn èèyàn ni? O tún wá jáde níjẹrin àbíjọ́ wo ṣéjarun ni program tó ṣe lẹ́yìn ìgbà tí mo ṣe program tí mo fi ń sọ fún ọ pé ìwọ lẹni àkọ́kọ́ tó bẹ̀rẹ̀ wàhálà yìí, ìwọ ló fún àwọn ta lọ́lọ́ ní guideline. Handout rẹ ní ta lọ́lọ́ ń lò. Handout rẹ ní ta lọ́lọ́ ń lò. Guideline tó fi lélẹ̀ òun ní ta lọ́lọ́ ń lò. Bẹ́ẹ̀ ni orí ẹsẹ̀ rẹ ní ta lọ́lọ́run àtàwọn èèyàn rẹ̀ ni wọ́n ń gbé ẹsẹ̀ lé Saheed Shittu. Orí ẹsẹ̀ rẹ ni wọ́n ń gbẹ́sẹ̀ lé. Ọmọ pé wọ́n lọ ti dá wàhálà tó dálẹ̀, o ò lè parí ẹ̀. Ọwọ́ aláàfin àfi ọwọ́ ta lọ́lọ́run, ta lọ́lọ́run bẹ́tà rẹ, ta lọ́lọ́run ọ bẹ́tà rẹ. Sọ́ọ̀mù ọ̀nà tí ta lọ́lọ́run gbà bẹ́tà rẹ, ó ní pé ta lọ́lọ́run jáhìlù jáhìlù mùrọ̀kábùn, òní ta lọ́lọ́run jáhìlù mùrọ̀kábùn, aláìmọ̀kan ní ta lọ́lọ́run, aláìmọ̀kan ní ta lọ́lọ́run. Onímọ̀ ó sì máa wọná, onímọ̀ ó máa wọná bíta fífìlì kìtàb, pẹ̀lú pé ó mú tírà Ọlọ́run ní fífúyẹ́, pẹ̀lú pé onímọ̀ mú tírà Ọlọ́run ní fífúyẹ́ ni ó máa mú onímọ̀ wọná, torí pé tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ rí ọmọ tí ń bẹ nínú tírà, Ọmọ òfin tó wà ńbẹ̀, ọmọ tó tu, ọmọ tó dé. Ṣùgbọ́n dédé pé ó sáfẹ̀ rí Ọlọ́run fín, gbogbo tí ń bẹ́nu tíra yẹn ọjọ́ lójúmọ́ torí pé ó ti mọ̀ ọ́. So àwa mú tíra Ọlọ́run ní fífúyẹ́. Ìmùtíra Ọlọ́run ní fífúyẹ́ ló máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ wọná. Ìmùtíra Ọlọ́run ní fífúyẹ́ ló máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àáfàá wọná. Saheed Shittu dákàmá, ọmọ tó ń ṣe, ọmọ tó ń ṣe, orí rẹ̀ pé, orí ẹ̀ pé. Ẹni tá à ní kọ wọ́n ní rọ́fà alikalam ansalas sókè fún èèyàn mẹ́ta kan. Àní kọ dáadáa lẹ̀ fún, àti ní kọ ẹ̀ṣẹ̀, àní kọ ẹ̀ṣẹ̀ lẹ̀ fún, àní kọ dáadáa lẹ̀ fún. A ní ẹni àkọ́kọ́, anaim anaim ata yastaitiso, ẹni tó sùn, àwọn màlẹ́kọ̀ ò ní kọ dáadáa lẹ̀ fún, wọn sì ní kọ aburú lẹ̀ fún. Ẹnì kejì, òun náà ni ani sọ̀bíyì ata yahtalim, òun ni ọmọ kékeré tí ò tí ì bàlágà, àwọn màlẹ́kọ̀ ò ní kọ dáadáa lẹ̀ fún, wọn sì ní kọ aburú lẹ̀ fún. Ẹnì kẹta, òun náà ni ani majinon ata yaakila, fún wèrè, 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 ẹni tó rí ẹ̀ ti dàrú, ẹni tó rí ẹ̀ dàrú tí ọmọ ti ń ṣe. Àwọn màlẹ́kà wọn à ní kọ dáadáa lẹ̀ fún, wọn à ní kọ aburú lẹ̀ fún. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ dákun, Saheed Shittu, ibo ló belong sí mbẹ̀? Ibo ni Saheed Shittu belong sí nínú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yìí? Ó kì í ṣe wèrè, ó ya wèrè, torí pé ẹni ọba ya wèrè ní máa dìfẹ́, ní máa ṣépè lé àgbàlagbà. Ẹni ọba ya wèrè ní máa rí àgbàlagbà fín. Ẹni ọba ya wèrè ní ó máa rí, ní ó máa ṣépè lé ẹni tó tó bàbá rẹ̀. Ẹni ọba ya wèrè lámọ̀ yẹn mọ̀. Ẹni ọba ya wèrè lámọ̀ yẹn mọ̀. Bó o ṣe wá ń ṣe yìí ní ìsìn, kí la fẹ́ pè ọ́? Kí la fẹ́ pè ọ́? Ẹni ọba ya wèrè ní máa bú àgbàlagbà. Ẹni ọba ya wèrè ní máa ṣe bí ìdìgbòlugi tí kò ní mọ ẹgbẹ́ bàbá rẹ̀, tí ó máa ṣépè lé ẹni tó tó bí ẹgbẹ́ bàbá rẹ̀. Ṣé dáwà la fẹ́ ṣe yẹn? Ṣé dáwà ló ní kéèyàn máa ṣépè lé ẹgbẹ́ bàbá rẹ̀? Ṣé dáwà? Kódà bí ò tiẹ̀ wàá tó ẹgbẹ́ bàbá rẹ̀, ó sàtó ẹ̀gbọ́n rẹ̀. Akéwùgbà Gold tó ń pè ní akéwùjẹlẹ́dẹ̀, ó tó ẹ̀gbọ́n rẹ̀ tí ó bá tó bàbá rẹ̀. Ṣé dáwà tó gbé dání náà ló ní kọ́ ọ máa rí, kọ́ ọ máa defame, kọ́ ọ máa ṣépèlé ẹni tó tó ẹ̀gbọ́n fún ọ tí ó bá tó bàbá rẹ̀? Imam Paris, ó tó ẹ̀gbọ́n rẹ̀ tí ó bá tó bàbá rẹ̀. Ṣé dáwà tó ń ṣe náà ló ní kọ́ ọ máa gbé ẹni tó tó ẹ̀gbọ́n rẹ̀ ṣépè, ló ní kọ́ ọ máa defame wọn? Ọba Ìlọrin tó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe bàbá wa ọba Ìlọrin, ó lè fi yẹn kàjọ àwọn ará Ìlọrin. Ọ ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Ìwọ tó gbé yẹn ṣépè tán lẹ́ni, tó jáde lọ́la tó bẹ̀bẹ̀, tí ó tó dijọ́ kejì tó tún jáde tó tún máa gbẹ́ni yẹn ṣépè, ṣé wọ ni ìwọ tó tù bá.